Genesis orí 2 ẹsẹ̀ 18. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kó nìkan máa dá gbé, èmi ó sì ṣe olùrànlọ́wọ́ tó dàbí tiẹ̀ fún un. Gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ló dá gbogbo ẹ̀, kò sí kankan tí ò dá. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ náà ló rí i pé kò dáa kí ọkùnrin nìkan kó máa dá gbé, ipò yẹ kó ní olùrànlọ́wọ́ tó dàbí tiẹ̀, ẹni bí ọkàn ẹ̀, ẹni tó rí bí tiẹ̀, ẹni tọ́rọ̀ wọn á jọ yéra wọn, ẹni tó jọ jọ́ rẹ̀, ẹni tó jọ jùmọ̀ pọ̀, ẹni tó jọ sin òun Ọlọ́run, ẹni tó jẹ́ pé nípasẹ̀ àwọn méjèèjì ayé yóò fi pọ̀ sí bí ìfẹ́ Ọlọ́run, bí ohun tí Ọlọ́run fẹ́. Wọ́n máa bí sí, wọ́n máa rẹ̀ sí, wọ́n sì máa gbá yún. Ọlọ́run rí i pé kò ní ṣeé ṣe tí ìbáṣepọ̀ bá pé méjì. Ọlọ́run wá dá olùrànlọ́wọ́ tó dàbí tiẹ̀ fún. Ẹ̀yin ìyá wa, Ọlọ́run dá yín bí olùrànlọ́wọ́ tó dàbí ti tọkọ yín fún wọn, wípé kí ẹ lè jọ máa gbé ní ìrẹ́pọ̀, kẹ́ lè jọ máa sọ̀rọ̀, kẹ́ lè jọ máa jùmọ̀ kẹ́gbẹ́, kí gbogbo ayé kó bá dẹ̀ lè pọ̀ sí nípasẹ̀ gbígbé yín. Ọlọ́run ti mọ ohun gbogbo láti ìpilẹ̀ṣẹ̀, nítorí ẹ̀ ló ṣe dá ohun gbogbo tó dá ní akọ àti abo. Genesis orí 1 ẹsẹ̀ 27. Kó tó dá ènìyàn gan, ohun gbogbo tó dá ṣáájú Ádámù, akọ àti abo ló dá wọn. Nígbà tí Ọlọ́run dá obìnrin tán, ó mú wá fún Ádámù. Ádámù sì wí pé yíyí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin ni a ó máa pè é, nítorí tí a mú jáde wá láti ara ọkùnrin. A gbọ́ ogbó wá dẹ ní pé obìnrin tó bá ti fẹ́ ọkọ, láti inú egungun ọkọ yín náà ti yọ yín, láti inú ẹran ara ọkọ yín náà ti yọ yín. Ádámù àti Éfà wọn ò ní oore ọ̀fẹ́ courtship, wọn ò ní oore ọ̀fẹ́ ìbádọ́rẹ̀ẹ́ kán tó fẹ́ra wọn. Ẹ̀yin ní oore ọ̀fẹ́ ìbájùmọ̀kẹ́gbẹ́, ẹ ní oore ọ̀fẹ́ courtship, ẹ ní oore ọ̀fẹ́ ìbádọ́rẹ̀ẹ́. Ẹlòmíì ọdún 2, ẹlòmíì ọdún 3, ẹlòmíì ọjọ́ kan, ẹlòmíì oṣù 6. Kí ni ohun tí ẹ wá ṣọ́? Kí ni ohun tí ẹ kíyèsí nígbà tí ẹ jọ ń bá ara yín dọ̀rẹ́? Ádámù àti Éfà tí wọ́n ní oore ọ̀fẹ́, wọ́n jọ gbé ní ìrẹ́pọ̀, wọ́n jọ fìmọ̀ ṣọ̀kan. Nítorí bẹ́ẹ̀ ló ṣe ṣeé ṣe fún wọn láti sọ ayé di bọ́n ṣe sọ́dà ẹ̀. Ǹjẹ́ ẹ̀yin àti ọkọ yín jẹ́ jọ ṣe ìmọ̀ kan? Àwọn ọkùnrin náà máa sọ tiwọn fún ẹja kọ́ sọ tẹ̀yìn ìyá wa náà. Nítorí obìnrin mi ò ń ṣe dáadáa, ó fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú ọkọ ẹ̀, ṣùgbọ́n ọkọ ò tiẹ̀ fẹ́ gbọ́, kò fẹ́ gbà. Ẹja sọ tiwọn lọ́jọ́ mi, ẹja sọ tàwa ìyá lónìí. So ìwọ tó jẹ́ olùrànlọ́wọ́ tó dáa, wàá lè correct rẹ̀. Ìwọ tó dẹ̀ ń ṣe dáadáa, wàá lè tẹ̀síwájú. Wàá tẹ̀síwájú nítorí pé inú ẹ̀ á dùn lórí àwọn ọmọ ẹ̀. Wàá tẹ̀síwájú nítorí pé wàá jèrè ọmọ, wàá jèrè ìgbéyàwó. Pé obìnrin míì ti gbìyànjú, ó ti ṣe ṣe ṣe, ṣùgbọ́n ọkọ ẹ̀ kò ń ṣe ẹni tó understand, kò ń ṣe ẹni tó dẹrùn rárá. À ń padà bọ̀ wá bá wọn pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, Ọlọ́run á fọwọ́ tọ́ àwọn náà lọ́kàn. Ṣùgbọ́n ẹ ká sọ tiwa, ǹjẹ́ olùrànlọ́wọ́ dáadáa ni yín? Ǹjẹ́ olùrànlọ́wọ́ gidi ni yín? Ǹjẹ́ ẹ̀ ń ṣe ohun tí Ọlọ́run kẹ́ ṣe nínú ìgbéyàwó tẹ́ wà? Ìgbà tẹ́ ẹ̀ ń ṣe courtship yẹn, ṣé ẹ̀ ń wo ìwà ara yín? Ṣé ẹ̀ wo pé ah, inú mi á dùn láti jẹ́ olùrànlọ́wọ́ ẹni yìí? Àbí ẹ kàn ṣáfẹ́ ṣe pé ẹ wo títà kò fún mi láti gbéyàwó, kò matter tó bá níwà, tí ò bá níwà, tá a bá débẹ̀ á yí mọ́. O ti rí ìwà tọkùnrin wù tí ò dáa, ó dẹ̀ fojú fò. Èmi náà rí ìwà tí ọkọ tèmi náà ń wù nígbà tá a wà níta tí ò dáa, èmi náà dẹ̀ fojú fò. Àwọn náà rí ìwà tí mò ń wù nígbà tá a jọ wà níta tí ò dáa, àwọn náà dẹ̀ fojú fò. Ọmọ wo ló wá bí fún wa lónìí? Ọmọ wo ni tí ń bí fún lónìí? Ṣó bí ọmọ àbámọ̀ fún ni àbí ó bí ọmọ pé jẹ́ adjust? Ṣó bí ọmọ pé à ń bá dẹ̀ máa ṣe lé ni àbí ó bí ọmọ pé Olúwa mo dúpẹ́ pé mo pàpà gbégbèsè náà? Ṣé ọkọ yín, ṣé wọ́n máa ronú pé ah, irú olùrànlọ́wọ́ lè wo leléyìí Ọlọ́run, eléyìí ó máa ń ṣe olùrànlọ́wọ́, ìran Sátánì mà lélẹ̀? Àbọ́kọ yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun dúpẹ́ pé Ọlọ́run fún fi yín fún òun? Irú olùrànlọ́wọ́ wo ni ẹ jẹ́? Irú olùrànlọ́wọ́ wo ni èmi náà jẹ́? Ṣé ṣe pé yẹ pé ọkọ ló yí padà lẹ́yìn ìgbéyàwó, tó yẹ pé during courtship, ah, I like everything, ó lọ déédéé, tó yẹ pé lẹ́yìn ìgbéyàwó lọ́kọ yí padà, bí à ń torí àwọn ọ̀rẹ́, bí à ń torí ohun tí ojú wọn rí, bí à ń torí ìyá, bí à ń torí ìwà ìhùwàsí yín, bí àwọn kan dẹ̀ tì ní lọ́kàn pé tí wọ́n bá ṣe ìgbéyàwó tán wọ́n máa yí padà. Ṣùgbọ́n ká tó sọ tiwọn, irú olùrànlọ́wọ́ wo lẹ jẹ́? Nínú Bíbélì tá a ti rí, olùrànlọ́wọ́ gidi ní Éfà jẹ́ sí Ádámù. Gbogbo wa la rí ohun tó ṣe tó tá fi bára wa níbi tá a wà yìí. Olùrànlọ́wọ́ gidi ni Sarah jẹ́ sí Ábúráhámù. Òun ló ṣe ṣeé ṣe kí májẹ̀mú Ọlọ́run ṣẹnu ayé ẹ̀. A dẹ̀ tún rí ibi táwọn náà ti kánjú, a rí ibi tá a ti bára wa. A rí àṣìṣe tí àwọn ìyá wa Sarah náà ṣe, a dẹ̀ rí ibi tá a ti bára wa. Olùrànlọ́wọ́ ńlá ní ọ̀pọ̀lọpọ̀ ìyàwó náà jẹ́ sí ọkọ wọn, ṣùgbọ́n wọ́n ṣe àwọn àṣìṣe kéékèèké kan. Síbẹ̀ ọkọ wọn sì fẹ́ràn wọn. Síbẹ̀ ọkọ wọn ò fi wọ́n ṣeré.
Ṣé ọkọ yín, ṣé tó bá wò ó, tó bá wò palẹ̀, tó túmọ̀ wípé nǹkan tẹ́ ẹ ṣe tí ò dáa kò tó nǹkan lẹ́gbẹ̀ẹ́ ìrànlọ́wọ́ ńlá tẹ́ ẹ jẹ́ nínú ayé àwọn? Àbí tó bá wò ó, tó bá tú kalẹ̀, wọ́n á ní káì, eléyìí ò ń ṣe olùrànlọ́wọ́ rárá o. Ẹ̀yin ìyá wa, ṣé olùrànlọ́wọ́ gidi lẹ jẹ́? Ọlọ́run ti rí pọ́kọ yín ò pé, òun ló ṣe dá yín fún wọn. Ìgbà táyìn náà tẹ̀sí rí pé wọn ò pé, ṣebí ó yẹ ká ẹ jẹ́ pípé fún wọn ni. Ẹ̀yin náà wá tún bá wọn fẹ́ àìpé wọn síta. Kàtẹ́ máa fill ibi tó kù díẹ̀ káàtó yẹn, tẹ́ máa cover ẹ̀, tẹ́ jẹ́ káṣírí ẹ̀ tú. Ẹni tọkọ ẹ burú tí àwo máa bring ẹ̀ tẹ́ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀, tẹ́ máa mú wọn wálẹ̀. Ẹni tí ọkọ ẹ̀ ò nígboyà, tẹ́ máa build ìgboyà wọn, tẹ́ máa encourage wọn. Ẹni tí ọkọ ẹ̀ tó jẹ́ pé ìhùwàsí Sátánì ló wà nínú ayé ẹ̀, tẹ́ máa dọ́gbọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn láti mú wọn wá sílé. Ẹni tó jẹ́ pé ọkọ ẹ̀ ò tẹ̀ like àdúrà, kó jí, kó dìde, kó máa lọ ni díẹ̀díẹ̀, àdúrà ìṣẹ́jú 1, àdúrà ìṣẹ́jú 5, àdúrà àbọ̀ ìṣẹ́jú, àdúrà 20 ìṣẹ́jú, tẹ́ máa fi máa dọ́gbọ́n ti bọ̀ wọ́n lára títí títọ́ náà fi máa mọ̀ ọ́ ṣe. Àbí ọkùnrin tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ báyìí, ọ̀run máa wó ni, tẹ́ a máa dọ́gbọ́n máa bá wọn sọ̀rọ̀ pé ẹ já rọra, ṣe nǹkan àwọn ọmọ làwa náà ti bí yìí. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ táwọn ọmọ bá kọ́ lára wa, òun náà ni wọ́n máa fi hùwà. Ẹ wò, nítorí àwọn ọmọ, ẹ wò, ẹ fi wọ́n lẹ̀ jàre, àmọ́ pọ́n náà jẹ̀bi, ṣùgbọ́n ẹ fi wọ́n lẹ̀. Báwo lẹ ṣe jẹ́ olùrànlọ́wọ́ sí ọkọ yín? Àbẹ́ rò pé oúnjẹ sísè nìkan lẹ fi jẹ́ olùrànlọ́wọ́? Kẹ́ṣọ́ oúnjẹ, ṣé òun nìkan lẹ fi jẹ́ olùrànlọ́wọ́? Rárá o. À á yànnàná díẹ̀ nínú ohun tẹ́ fi jẹ́ olùrànlọ́wọ́ fún wọn, nínú ohun tó yẹ kẹ́ máa ṣe nínú ayé wọn. Olùrànlọ́wọ́ láti jẹ́ ẹni tó ní ọgbọ́n. Ẹni tẹ́ ẹ fẹ́ràn lọ́wọ́ náà ti ní ọgbọ́n. Fún mi láti ràn lọ́wọ́, èmi náà láti gbọ́n. Tó bá ti ń gbé ọ̀rọ̀ kalẹ̀, kó ti yé mi, kí n ti understand nǹkan tó ń sọ. Tó yẹ pé tí má tiẹ̀ máa gbé ọgbọ́n mi lẹ̀ báyìí, ah, àwọn náà wò pé yes, ọmọ yìí rí mọ́. Ọkùnrin mi ò kí ń gba ọ̀rọ̀ ìyànjú ìyàwó ẹ̀ nítorí bó ṣe gbé kalẹ̀. Ọkùnrin míì kò ń tẹ̀ ń fẹ́ kán sọ pé ìyàwó òun ló advice òun. So bí wọn náà dẹ̀ ṣe gbé kalẹ̀, wọn náà jù lù ní aya ara bẹ́ẹ̀ yẹ́lẹ̀. Àṣìṣe yẹn, gbogbo yín lẹ máa jẹ́ o, àtọkọ àtìyàwó àtàwọn ọmọ náà máa jẹ́ o. Ọkùnrin míì dẹ̀ ni kò worry, ìyàwó ẹ̀ ló fún ní advice, ọ̀rẹ́ ẹ̀ ló fún ní advice, kó ṣáà ti work fún ni. Bẹ́ẹ̀ bá ṣe fún ní advice, ara lò, ara gbé, ara lò. Ẹ ní láti study ọkọ yín. Ṣé ẹni tó yẹ pé tí n bá fún ní ọgbọ́n báyìí, ṣé ó máa tánù ni? Àbí ẹni tó yẹ pé tí n bá gbé kalẹ̀ fún báyìí, ó máa gbá ni? Ọkùnrin míì wá tí wọ́n sọ pé, "Ẹ jọ̀ọ́, ẹ má bínú fún nǹkan tí fẹ́ sọ yìí o. Mo mọ̀ pé mi ò mọ̀ sọ o, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ yẹ̀ wò báyìí." A ní bó ṣe sọ ẹ náà ló ṣe rí, òun mọ̀ pé ó mọ̀ sọ, má bá òun sọ. Ẹ má bínú sá. Ìyẹn ò dín yín kù. Kò ní ẹ má débi tẹ máa dé fún àǹfààní ilé yín ni. Nítorí tọkọ bá ṣe àṣìṣe, á kán ìyàwó, á kan ọmọ. Ẹni tó bá máa jẹ́ olùrànlọ́wọ́ fún èèyàn gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n gidi. Kò ṣe pé wọ́n bá yín sọ̀rọ̀ pé àwọn fẹ́ lọ submit document kan níbì kan, kẹ́yìn máa sọ pé ṣe hàn pé kò sọ bẹ́ẹ̀ lé, ṣe hàn pé kò jọra. Èèyàn sọ wípé òun fẹ́ lọ submit document, tó máa gbà lọ́wọ́ ẹ̀, tó máa fi àdúrà tì, tó máa sọ fún pé ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́jẹ́ tẹ bá dọ̀hún o, ẹ ṣe photocopy o, ẹ make sure pé kó gbogbo ẹ̀ kúrò nílé o, ẹ make sure pé kó sínú fáìlì o, ẹ make sure pé ó neat o, ẹ make sure pé ẹ ṣe dáadáa sí gbogbo àwọn òṣìṣẹ́ wọn lẹ́nu ọ̀nà o. Wọ́n sọ pé ẹ má pẹ́ o, ẹ dẹ̀ mú nǹkan bọ̀, ṣe kò sóúnjẹ ńlé. Àà, kí ló ṣe jọra wọn? Wọ́n tún fẹ́ jẹ́ olùrànlọ́wọ́, gbọ́dọ̀ gbọ́n nínú lẹ́yìn. Òwe orí 31, ẹsẹ̀ 26, Proverbs 31:26. Ẹ láti fi ọgbọ́n Ọlọ́run láti máa fi gba ọkọ yín níyànjú. Ẹ bá ń lo ọgbọ́n ara yín, ó ṣeé ṣe kó má wúlò. Ẹ ó mú ọgbọ́n Ọlọ́run, ẹ ó dàpọ̀ mọ́ tiyín. Ìgbà yẹn ni ìmọ̀ràn tẹ́ bá fún wọn ló máa nítumọ̀. Tí daddy wa bá ti ń bá a sọ̀rọ̀ báyìí, ló ti máa bẹ̀rẹ̀ sí ní béèrè fún ọgbọ́n Ọlọ́run. Olúwa kọ́ mi mọ̀ ṣe o, báwo ni mo ṣe máa dáhùn? So that nǹkan tẹ́ ẹ fẹ́ kí n sọ gan ni màá sọ. Olúwa kọ́ mi mọ̀ ṣe o, báwo ni kì í ṣe? Tó bá ti jẹ́ ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tí èèyàn jókòó sọ, kò ń ṣe ọ̀rọ̀ à ń rẹ́rìn lórí oúnjẹ àbá ń ṣàwàdà. Wá nǹkan báyìí máa ṣẹlẹ̀, ah, Olúwa kọ́ mi mọ̀ ṣe, jẹ́ mọ̀ nǹkan tí màá sọ, nǹkan tí màá sọ jẹ́ kó jẹ́ nǹkan tó máa wúlò, tó máa fi yọ wọ́n nú ọ̀rọ̀ yìí gangan ni kò yẹ kí n sọ. Ẹ béèrè fún ọgbọ́n Ọlọ́run, máa ti ń bá yín sọ ọ̀rọ̀ gidi. Wọn ò ní lè ṣe nǹkan kan láì fi lọ̀ yín. Even nǹkan tó máa ń ṣagídí, mi ní sọ fún mi ní fi lọ, máa tún dọ́gbọ́n sọ fún ẹ. Nítorí ìgbà tó ti lọ gbégbèsè náà fi lọ ẹ yẹn, nǹkan mi ló bá jáde, wọ́n á tún padà wá bẹ̀. Àbí tẹ́tí ayé kí n sọ fún ẹ lánàá, kọ́ àbá ìṣẹ̀lẹ̀. Tí wọ́n bá ti sọ fún ẹ báyìí, ọgbọ́n Ọlọ́run tí wọ́n náà máa fi support ẹ bá kàn click ni. Á wá dàbí pé ìdílé yín ló mọ̀ ṣe jù. Irú olùrànlọ́wọ́ wo lẹ jẹ́? Bá ń lo ọgbọ́n tọ̀rẹ́, ọgbọ́n ìyá tàbí tí ó ṣeé ṣe kó má wúlò. Ọgbọ́n ìyá tún sì lè wúlò díẹ̀ tó bá jẹ́ ìyá tí ó ní Kristi, tí ò kọ́ ẹ lẹ́kọ̀ọ́ òdì, tó ń kọ́ ẹ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ ìyá tó gbọ́kàn lọ́lọ́run, tó mọ ìfẹ́ Ọlọ́run, tó dẹ̀ ń ṣe ìfẹ́ Ọlọ́run, tó fún yín ní ọgbọ́n tó dáa, ó sì lè wúlò fún yín. Kò ń ṣe ọgbọ́n tiyín nìkan, ó lè má wúlò. Ṣùgbọ́n tẹ bá da ọgbọ́n tí mọ́ ti ìyá mọ́ ti Ọlọ́run àbí ti tọ̀rẹ́ tó níbẹ̀rù Ọlọ́run, kò ṣe é tó fẹ́ gbà ẹ́ níyànjú kí ilé yín bá dàrú.
Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, ọgbọ́n Ọlọ́run òní kẹ́ ká lò. Àmì ṣe kí n má sọ wọn fọ́rẹ́ mi, advice fún mi náà ni màá lò, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n jẹ́ kí ọgbọ́n Ọlọ́run kó máa jẹ́ àkọ́kọ́ nínú ayé wa. Ọgbọ́n Ọlọ́run number one. Irú ọkùnrin míì kò lè ṣe nǹkan nulẹ̀ tí ẹni pé ṣèbíyàwó wà nílé àbí ọmọ ọ̀dọ̀ wà nílé, tàbí ọmọ ti dàgbà, òun ò lè ṣe nǹkan kan. Wọn á bí ẹ̀yìn náà ni pé ṣe bóun ló ní ilé ẹ̀, èwo ni kí wàhálà wa pa mí tí mo bá lọ, tó bá ti wá sówó láti gba ọmọ ọ̀dọ̀. Obìnrin á wá ṣiṣẹ́ iṣẹ́ látàárọ̀ dalẹ́, wàá jí láago 4, wàá tún lè ṣe, wàá ṣoúnjẹ, wàá lọ bí iṣẹ́ tiẹ̀, wàá tún dé lálẹ́, wàá tún wá ṣiṣẹ́. Ọkọ ẹ̀ dé ṣáájú ẹ̀, kò lè wọ kitchen. Tí èèyàn ò bá kíyèsára yẹn kan lè dà lérú. Kó wá tún wá dé, kó wá jẹ́ pé máa sọ pé ẹ̀wà ló yẹ ká jẹ lálẹ́ yìí o, wọ́n tó dẹ̀ ń jí lọ bí iṣẹ́ lọ́la. Báwo ló fẹ́ ṣe? Òun tó dé ṣáájú ẹ̀ kò bẹ́ẹ̀ gbẹ́ wà lé náà, kí wọ́n wá parí ẹ̀ ńgbà tó dé. Ọkùnrin mi bẹ́ẹ̀ ọmọ ṣe rí nìyẹn, bọ́n ṣe dá àwọn nìyẹn, torí Ọlọ́run ò dá búburú. Bọ́n ṣe fẹ́ bí culture ṣe ràn wọ́n lọ́wọ́ nìyẹn. Ẹ̀kọ́ tán gbà láti ilé wọn nìyẹn. Mi ò lè ràn ìyàwó mi lọ́wọ́, mi lè bá wọ kitchen. Kitchen is not for men, kitchen is for women. Mi ò mọ ibi tán ti rí kà nínú Bíbélì. Kitchen is for anybody that wants to eat. Ṣùgbọ́n torí pé àwa jẹ́ olùrànlọ́wọ́ fún wọn, tá à ń bá wọn dáná, tó bá ṣe ṣe tó bá pé ọkọ yín kò mọ oúnjẹ dà, àbí kò mọ kitchen wa, àbí kò mọ nǹkan tó ṣe, àbí kò tiẹ̀ fẹ́ máa ṣe anything nínú ilé, ẹ má jẹ́ kí yẹn dìjà. Ọgbọ́n Ọlọ́run lẹ fi máa máa ṣe. Ọlọ́run á máa kọ́ yín, Ọlọ́run á máa kọ́ yín. Ẹ má yẹ kó túlé ká, ẹ má yẹ kó dìjà. Ọgbọ́n Ọlọ́run lẹ nílò, Ọlọ́run á dẹ̀ kọ́ yín mọ̀ ṣe. Ẹni tó máa jẹ́ olùrànlọ́wọ́ láti jẹ́ ẹni tó ní agbára, tó dẹ̀ fi ọ̀wọ̀ wọ ara ẹ̀, strength and dignity. Òwe Òwe orí 31 ẹsẹ̀ 25. Ẹni tó bá fẹ́ràn ọkọ ẹ̀ lọ́wọ́ ò ní jọlẹ̀. Ó ń jẹ́ ẹni tó ń sùn nílé lójoojúmọ́. Ìyàwó ọkọ pé, "Kí lẹ̀ ń ṣe?" "Mò ń sùn." Wọ́n pé, "Kí lẹ̀ ń ṣe?" "Mò ń sùn." Wọ́n pé, "Kí lẹ̀ ń ṣe?" "Mò ń wo tẹlifíṣàn." Láti jẹ́ ẹni tó máa máa ro ọpọlọ ẹ̀, kí ni kémi náà ṣe? Ó depend lórí irú iṣẹ́ tẹ̀ ń bá ń ṣe àti irú iṣẹ́ tọkọ yín náà bá ń ṣe. Irú ìyàwó ìránṣẹ́ Ọlọ́run sí, ó ti mọ̀ pé ó máa wọnú àdúrà lọ fọ́kọ òun. Àwẹ̀ tí ẹ̀ gan fẹ́ ju tọkọ lọ. Bí ó ṣe ní fail ní ministry. Tó bá ti ẹ́ pọ́lọ́run tó wá jọ pa àwọn méjì sínú ministry, ṣe pé iṣẹ́ ńlá nìyẹn. Bọ́kọ ṣe ń lọ níyàwó náà ń lọ tán ní dúró. Tó bá dẹ̀ jẹ́ contractor lọ́kọ yín tó ti wá contract lọ, ṣẹ́yìn máa máa sùn lé ni? Ṣẹ́ bẹ́yìn máa máa bá Ọlọ́run sọ̀rọ̀ ni, ẹ̀ náà dẹ̀ tí wọ́n máa plan, tẹ́ máa máa strategize báwo lẹ ṣe fẹ́ ṣe, ẹ̀ dẹ̀ mójútó àwọn ọmọ ẹ̀, mójútó ilé. Ẹni tó máa jẹ́ olùrànlọ́wọ́ kì í ṣe ẹni tó máa máa sùn, tó máa máa wo fíìmù, máa wo fídíò. Ẹlòmíì wo fíìmù títí tí kò rántí ṣe oúnjẹ fọ́kọ ẹ̀. Kù ìṣẹ́jú 5 tọkọ ẹ̀ dé ló sáré gba kitchen, ló ń gbójú sókè, ló ń gbójú sílẹ̀, tọkọ wọlé, ẹni tébi ti ń pa. Ẹni tó bá máa jẹ́ olùrànlọ́wọ́ gidi, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀lẹ, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń calculate very well. Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí. Even ọjọ́ tó bá rẹ̀ ọkọ ẹ̀ gan mọ̀ pé, "Ah, ìyàwó mi ò jẹ́ bẹ́ẹ̀, kí ló ní ìjẹ́ sáré bẹ́ẹ̀ ṣe?" Á sáré káràmásìkí ìyàwó náà fúnra rẹ̀. Ẹni jẹ́ onídọ̀tí, olùrànlọ́wọ́ ò ní jẹ́ onídọ̀tí. Kò ní jẹ́ ẹni tí ò nífẹ̀ẹ́. Ó máa nífẹ̀ẹ́, ó máa ní ọ̀yàyà sọ́kọ ẹ̀, sẹ́bí ọkọ ẹ̀, sẹ́bí ara ẹ̀ gan pàápàá. Ó máa nífẹ̀ẹ́, ó máa ní ọ̀yàyà. Mi ní o kó ẹbí ọkọ ẹ̀ sílé tágbára yín ò bá ka láti bọ́ wọn. Tágbára yín ò bá ka láti bọ́ wọn, mi ní o kó ẹbí tiẹ̀ náà sílé. Ṣùgbọ́n wà á nífẹ̀ẹ́. Gbogbo tó bá kóyàn sílé kó tó fìfẹ́ hàn, tó bá pọ̀n lórí fóònù, wàá fìfẹ́ hàn, wàá béèrè àlàáfíà wọn. Ẹni tó bá máa jẹ́ olùrànlọ́wọ́ fọ́kọ, ẹlòmíì nǹkan tó ń pa ọkọ lọ ni bó ṣe máa tọ́jú ẹ, bó ṣe máa tọ́jú bàbá ẹ. Ẹlòmíì nǹkan tó ń pa ọkọ lọ ni pé bó ṣe máa tọ́jú àbúrò ẹ̀. Wọ́n ló máa gbà níyànjú, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Ṣé o mọ̀ pé tó ti ń gbà níyànjú yẹn náà, oore ọ̀fẹ́ yẹn náà máa dọ́dọ̀ tiẹ̀? Ṣó máa tọ́jú ìyá tiẹ̀? Kò ní tọ́jú ìyá tiẹ̀. Ṣó máa tọ́jú bàbá tiẹ̀? Kò ní tọ́jú bàbá tiẹ̀. Ọkùnrin ò lè sọ fún yín sí pé gbogbo nǹkan tó ní ìyá òun àti bàbá nìkan náà ló wà fún. Ó mọ̀ pé iná ni àwọn pé iná ni bàbá ẹ ṣe ń ba káràmásìkí òbí ẹ, bẹ́ẹ̀ náà ni ó máa, ẹ̀yin náà máa tọ́jú òbí tí náà. Bẹ́ẹ̀ ṣe ń ba káràmásìkí àwọn ẹbí ẹ̀ náà ni ẹ̀yin náà máa tọ́jú àwọn ẹbí yín. Inú obìnrin rere máa ń dùn sí gbogbo nǹkan tọ́kọ ẹ̀ bá ń ṣe ni. Always happy, always happy, nítorí pé ọkọ náà ò ní fi ọkọ pamọ́ fún un. Ìjọ́ tọ́kọ bá ní 1 million, ó máa jẹ́ kó mọ̀. Ìjọ́ tó bá ní 10 million, ó máa jẹ́ kó mọ̀. Ìjọ́ tó bá fẹ́ lọ ra ilẹ̀, wọ́n jọ máa lọ ni. Ìjọ́ tó bá fẹ́ ra mọ́tò, wọ́n á jọ mọ̀ ń pẹ̀. Ìjọ́ tó bá fẹ́ change nǹkan, wọ́n á jọ mọ̀ ń pẹ̀. Ìjọ́ tọ́kọ bá fẹ́ surprise ẹ̀ náà, ó máa surprise ẹ̀ náà. Kò ń ṣe ọkùnrin tó yẹ pé kò lè náwó fún ìyàwó ẹ̀ àfi kó náwó ń tà. Inú obìnrin bẹ́ẹ̀ máa máa dùn nítorí pé ó jẹ́rìí ọkọ ẹ̀ pé, ah, ọkọ òun máa máa ṣe báyìí, ọkọ òun máa ṣe báyìí. Tó bá dẹ̀ ṣe jẹ́ pé wọn ò ṣe náà, jẹ́ kí inú ẹ̀ máa dùn sí wọn. Kò sí condition bẹ́ẹ̀. Ọlọ́run ò fún yín fà ní condition. Olùrànlọ́wọ́ ni ẹ́. Ádámù dẹ̀ pé eléyìí, Ádámù sì wí pé eléyìí ni egungun nínú egungun mi, ẹran ara nínú ara mi, obìnrin la ó máa pè. Nítorí bẹ́ẹ̀ ni ọkọ yóò ṣe fi bàbá àti ìyá ẹ̀ sílẹ̀ tó fi fara mọ́ ìyàwó ẹ̀. Tọkọ yóò bá mọ̀ pé ó yẹ kóun fi bàbá àti ìyá òun sílẹ̀ kó fara mọ́ yín, àkọ́ àsọ tiwọn náà lọ́jọ́ mi. Tí Jésù ò bá tí dé, a sọ nípa ẹ fi ìyá àti bàbá yín sílẹ̀. Obìnrin tó jẹ́ olùrànlọ́wọ́ jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ takuntakun. You must be productive and hardworking. Kò ní jẹ́ bùkátà fọkọ rárá rárá. Mo fẹ́ ra ilé ọkọ ni, mo fẹ́ ra tọ̀hún ọkọ ni, eléyìí ọkọ ni, tọ̀hún ọkọ, rárá rárá. Ẹni tó bá jẹ́ olùrànlọ́wọ́, Bọ́kọ ṣe ń fi eléyìí sílẹ̀, bọ́kọ ẹ tẹ wá lówó gan tó yẹ pé ààyè ò yọ fún láti náwó ta rẹ̀, òun náà ní nǹkan kéékèèké tó náà máa máa ṣe nulẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ní tọ́kọ tó tún kù díẹ̀ káàtó náà fọ́kọ ẹni, á ti di, á ti ṣe kó tó di pé ọkọ dá padà fún. Tàbí tọkọ bá fẹ́ dá padà fún, á ní rárá, ẹ tún fi ṣe nǹkan báyìí. Kò ṣe ayé èmi sùn sílé, ọkọ wá ṣẹ́ lọ. Owó tọkọ gbà yẹn, ṣó máa ràn yín ni? Ṣó máa ká nǹkan tó wà nílẹ̀ kẹ́ tó sanwó iléèwé ọmọ, kẹ́ tó ra ilẹ̀, kẹ́ tó kọ́lé, kẹ́ tó ra ṣẹlẹ̀, kẹ́ tó ṣe tọ̀hún? Ṣùgbọ́n díẹ̀díẹ̀ tẹ́yin náà rí yẹn, á ní nǹkan kan tẹ́ fi máa máa dí. Ìjọ tó kù díẹ̀ káàtó tó wọ ọbẹ̀ ò tó irú bí gbogbo nǹkan ṣe wọ́n, ẹ̀yin náà ẹ ní nǹkan tẹ́ fi máa máa support, tẹ́ máa máa ti máa ṣe kán tó dé. Búrẹ́dì sí gbogbo alamọ ìta ń ra búrẹ́dì, ẹ ti ra búrẹ́dì, àti yọ owó ẹyin tó máa dé, wọn àti bẹ́yìn àti búrẹ́dì lórí tébù ni wọ́n máa dùn, ọkàn wọn máa súre fún yín. Dáwọ́lé tí náà dẹ̀ máa yọrí sí rere. Ẹ mọ̀ pé tínú ọkùnrin bá ti dùn, ìdáwọ́lé obìnrin náà máa yọrí sí rere ni. Bẹ́ẹ̀ náà tínú ìyàwó náà bá ti dùn, ìdáwọ́lé ọkọ náà ó máa máa yọrí sí rere ni. Ẹni tó máa jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀, ó láti jẹ́ akíkanjú èèyàn. Nǹkan tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yẹn, bẹ̀rẹ̀ ní kékeré. Ẹ má dúró sígbà tọkọ yín bá rówó ńlá gbélé. Bẹ̀rẹ̀ ní kékeré, pẹ̀lú àánú Ọlọ́run náà á di ńlá. Ẹ bẹ̀rẹ̀ ní sitting room yín, ẹ bẹ̀rẹ̀ níwájú ilé yín, ẹ bẹ̀rẹ̀ ní ibì kan, eléyìí tí ṣọ́ọ̀bù ti gbowó, ẹ bẹ̀rẹ̀ níbì kan, ẹ bẹ̀rẹ̀. Ẹ má listen sí "àmì ò lè ṣe", ẹ má gbọ́ advice, ìmọ̀ràn ìkà. Nítorí àwọn nǹkan tẹ́ bẹ̀rẹ̀ kéékèèké kéékèèké yẹn náà ló máa di ńlá lọ́la. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ gbọ́ àwọn ìyá wa tó di ńlá lónìí. Bọ́ọ̀ náà ṣe bẹ̀rẹ̀ kéékèèké kéékèèké nìyẹn. Nígbà tó opportunity dẹ̀ di, ọkọ wọn ràn wọ́n lọ́wọ́. Ọkùnrin máa ń gba loan níbi iṣẹ́ láti fi boost business ìyàwó ẹ̀. Nígbà tó wà níṣẹ́ tó ń ṣe, tó máa gba loan, kí wọ́n fẹ́ boost fún ẹ? Gbà tí ó sì nǹkan tó ń ṣe tó pé òun jí òun sùn ni. Kéékèèké tó rí yẹn tó ń dájọ́, kéékèèké tó ń gbà, tó ń tọ́jú ẹ̀, tó ń tọ́jú ẹ̀, ìwọ náà fi bẹ̀rẹ̀ nǹkan kéékèèké tó bá lè kà. Tí ẹ bẹ̀rẹ̀ náà, ọlọ́wọ́ kọ́ńkọ́, ànírà burú, ànírí ibi rere la máa rí. Tí iléeṣẹ́ bá fòdọ̀ kúńkọ́, kọ́kọ́ tó ríṣẹ́ mi ńkọ́, ṣẹ́ ní jẹun? Olùrànlọ́wọ́ la pè yín o. Jẹ́ olùrànlọ́wọ́, jẹ́ olóòótọ́ àti ẹni tó ṣe fọkàn tán. Ṣọkọ yín lè fọkàn tán yín? Ṣó lóòótọ́ ní? Ṣé tẹ bá ní ẹ lọ bí, ṣé bẹ́ẹ̀ lẹ ń lọ? Ṣé tẹ bá ní á, ṣé á ní? Ṣé tẹ bá ní pupa, ṣé pupa ni? Ṣé tẹ bá ní funfun, ṣé funfun ni? Ṣó lè fọkàn tán yín? Ẹni tó máa jẹ́ olùrànlọ́wọ́ gbọ́dọ̀ jẹ́ àánú àti onínúure, ẹni tó ń ṣàánú ọmọnìkejì, ẹni tí ó ṣèkà. Kò ṣe tọkọ ẹ máa sọ fún pé ajá rẹ ní báyìí lọ́wọ́, tá ní 1001 reason tó ń ṣe ní ìrànlọ́wọ́. Tẹ́ pé gbogbo tọkọ bá ní ònìkan nìkan máa kó fún. Ẹni tó máa jẹ́ olùrànlọ́wọ́ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣàánú, torí bí tẹ́ ti ṣàánú yẹn, bẹ́ẹ̀ náà ọmọ tí náà ṣe máa ráàánú, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe máa ráàánú. Àánú kékeré tẹ́ ṣe lónìí yẹn, ńlá lẹ máa fi gbà lọ́la. Máa ń tì mí lójú táwọn ọkùnrin bá sọ pé ẹ kò sí ètà fún àwọn ìyá wa fún owó ọbẹ̀, wọn máa dájọ́ ń bẹ. Máa ní kí làwọn ọkùnrin ń sọ yìí? Kó ṣọkọ tèmi ló ń sọ, òun máa ń gbọ́ táwọn ọkùnrin máa ń sọ ni o. Máa ń rí bákan lára mi bí ìdọ̀tí. Bí wàá lè sọ pé ẹ owó tẹ fílẹ̀, ṣówó tẹ fílẹ̀ gan ṣó ti ka nǹkan? Ẹ̀yin obìnrin, ṣówó tó ń fún yín ṣó ká nǹkan tó wà nílẹ̀? Ṣó tún tó kẹ́ tún máa jí ń bẹ̀, kẹ́ tún máa dájọ́ ń bẹ̀? Ṣówó tó ń fún yín pọ̀ tó yẹn débi pé ẹ tún jí, ẹ tún dájọ́ ń bẹ̀? Dọ́gba o, ẹlòmíì fẹ́ olówó ńlá o, ẹlòmíì fẹ́ olówó rẹpẹtẹ, ẹlòmíì dẹ̀ fẹ́ ẹni tó ń manage, ẹlòmíì dẹ̀ fẹ́ ẹni tó kù díẹ̀ káàtó. Ìka ò dọ́gba. Ṣùgbọ́n ṣé owó tó ń fún yín, wọn tó pọ̀ jù nínú category à manage yẹn, ṣé owó tó ń fún yín ṣe tún lè dájọ́ ń bẹ̀? Àwọn tó wà ní category, ọkùnrin tó wà ní category à manage náà ló ń sọ o. Àwọn ọkùnrin tó lówó yẹn, wọn ò bójú ẹ̀yìn bọ́jà wọn bá dájọ́ lára owó wọn, all the best fún wọn náà ni o. Torí wọ́n mọ̀ pé ọwọ́ àti ọlá àwọn gbọ́dọ̀ hàn ní ayé ìyàwó àwọn. Ṣùgbọ́n àwọn tó kù díẹ̀ káàtó fún ìyàwó náà ń sọ káàkiri wípé inú owó ọbẹ̀ tán gbà ṣùgbọ́n ń dájọ́ ń bẹ̀. Ó máa ń jẹ́ nǹkan ìtìjú wípé ẹ tún yọ ọ́nú owó tí ò tí ì tó yín ra nǹkan, ẹ tún fi dájọ́. Tó bá jẹ́ tòótọ́ lẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin obìnrin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ jọ, ẹ jáwọ́ ń bẹ̀, ẹ jáwọ́ ń bẹ̀, kò dá. Tó máa fún yín lówó tí ń pè gba ìyàwó ìmọ̀ fún nǹkan tó bá wẹ̀ kẹ́ fi ṣe, ṣùgbọ́n owó oúnjẹ tẹ́ fi oúnjẹ sílé, àwa tún fi kún ni, máa ń fi kún ni. Nítorí nǹkan tó fún wa yẹn tí wọ́n á pé eléyìí tún fine ju nǹkan tó fún wa yẹn lọ, quality lè tún wà òkè nǹkan tó fún wa lọ, èló ló kù kó fi pé ẹ̀jẹ̀ ń fi díẹ̀ kún ká tún ra nǹkan tó tún quality dáadáa. So ẹ̀yin ẹ wá ná owó yẹn, wá ra less quality tí ò tẹ̀ bára mu, tí ò da fara, tí ò yẹ kó ọmọ kékeré máa jẹ. Ẹ bẹ̀rù Ọlọ́run torí àwọn ọmọ yín. Ọlọ́run tó bá jẹ́ pọ́kọ yín lówó gidi, òun gan onírojọ́ wọ́n fowó ń dájọ́, ó sọ pé òun ti fún yín tí nìyẹn. Obìnrin tó ní iṣẹ́ tiẹ̀ tó lówó ẹ̀dá ni, ọkọ tẹ̀ ní ọkọ gbọ́mọ̀ kó máa fi kún ni, tó wo quality nǹkan tẹ́ rà wálé, tó wo quality nǹkan tẹ́ ń jẹ́ àwòye tó ń fún yá ni, à, Olúwa ò ṣe o, tó tí àwọn mi níṣẹ́ dání, òun ló fi kún yìí o. Kò ṣe pé kẹ́yìn máa tọ́jú tí ń sálẹ̀ àpò, kẹ́ ló máa raṣọ, gbogbo aṣọ tán pè é sí, tán pè é sí, gbogbo ẹ̀ lẹ́ ń rà, gbogbo bàtà tán pè é sí, tán pè é sí, gbogbo ẹ̀ lẹ́ ń rà. Wá ń jẹ nǹkan tí ò quality. Ṣẹ́yìn mọ̀ pé tinú ló máa gbé àwọ̀ jáde? Ṣẹ́yìn mọ̀ pé cream àtàṣọ tẹ́ ń kó sílẹ̀ kò lè gbé àwọ̀ yín jáde? Ṣẹ́yìn mọ̀ pé nǹkan tí wọ́n ń jẹ sínú tó bára mu yẹn, òun ló máa gbé àwọ̀ yín jáde? Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ olùrànlọ́wọ́ gidi fún ọkọ yín.
Ẹ báyìí kan dorí kodò níwájú Ọlọ́run pé gbogbo ti ṣe àṣeyàn yìí, bí mo ti pàdé obìnrin yìí, bàkan náà mọ́wọ́ ẹ máa tọ́jú owó tí ẹ máa ná owó tọkọ, kí lẹ dẹ̀ fi ń ṣe? Ẹ fi ra aṣọ, ẹ fi ra bàtà, kò ṣe pé ẹ fi ń ṣe nǹkan gidi náà. Ẹ́ So another thing tí mo tún gbọ́ pa obìnrin tó tún jẹ́ nǹkan tìjú, nǹkan ríra, òní pé kán ní nínú ọmọ mẹ́rin tán bí o, ẹyọ kan tọkọ o, nínú ọmọ mẹ́ta tán bí o, ìkan kò ń ṣe tọkọ o. Kí ló sún wa débẹ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin obìnrin? Kí ló sún wa débi nǹkan tìjú tàtẹ̀ wá ń ṣe yìí? Ẹ mọ̀ pé ẹ̀ ń fi rádaràda, ẹ fi rẹ́ gbogbo obìnrin lára ni. Nǹkan tìjú ẹ fi rẹ́ gbogbo obìnrin lára ni. Àwọn obìnrin tó lọ ràn lọ́wọ́ láti tọ́jú ọmọ wọn, láti fún ọmọ lẹ́kọ̀ọ́ tó dáa, ẹ jẹ́ kó máa kó ogun ọmọ lọ́mọ pọ̀. Wípé àwọn wo àwọn tẹ́ pé inú ọmọ mẹ́rin tán bí, ẹyọ kan ní tọkọ, ọmọ mẹ́ta tán bí, mẹ́ta ń ṣe tọkọ. Ìgbà táwọn wípé fẹ́ ìṣòwò nàbì, kí lẹ wá jẹ́ olùrànlọ́wọ́ èèyàn kan sí? Ọ̀ọ́kẹ́ ọ̀ time tẹ́ ń ṣòwò nàbì yẹn, má lóyún. Time tẹ́ ń fi tọrẹ káàkiri yẹn, má lóyún, sódà ọkàn yín gan balẹ̀. Time tẹ́ fẹ́ lóyún, ẹ kọjú sí ọkọ yín. Ẹ̀yin lẹ́mẹ̀rẹ̀ tẹ́ ń jẹ́ náà ẹ̀ o. Kí ni pé wọ́n kò gbọ́dọ̀ ṣàgbèrè? Ọtí bẹ́ẹ̀lì sọ nìyẹn, wọ́n kò gbọ́dọ̀ ṣe àgbèrè tàbí panṣágà. Ǹgbọ́n tó bá tiẹ̀ wù ẹ́, ara nǹkan tó ba ayé jẹ́ náà nìyẹn. Ọlọ́run kì í ṣe báyìí, mi ò ní ṣe ilé tó wù mí ni. Ǹgbọ́n tó bá tiẹ̀ wù ẹ́, bóyá torí owó, bí àwọ̀ ló mọ reason tó ṣe ń ṣe, tí ó wà justify, tí ò sí dáláre fún, tẹ́ pé ó ń dojú tí ìyẹn, ìdálẹ́bi ló wà fún. Ṣùgbọ́n tó bá tiẹ̀ fẹ́ ṣe, ìwọ ló ní ara ẹ̀, wàá dẹ̀ ṣe ní time tó ń ṣe pé ó fẹ́ lóyún. Ṣọ́kọ ẹ̀yin ò lè ṣe ni? Tọkọ yóò bá lè ṣe, kò ń lọ ṣe DNA náà. Ẹni tí ó lè ṣe, tó wọ́n pé òun lè ṣe, kò ń lọ ṣe DNA. Òun náà máa gbà fọlọ́run pé báyìí òun ṣe rí náà ṣe kọ́ ọmọ ọlọ́mọ wá fún un. Nǹkan tìjú pátápátá gbà ni. Nǹkan tìjú tó tini lójú jù pátápátá ni pé kán náà ṣe test ọmọ yín, ẹ̀ẹ̀mẹ́ta òun ṣe tọkọ, ẹ̀ta bọ́gán ògbọ́dọ̀ má jẹ ọkọ, àbọ̀ ọmọ ògbọ́dọ̀ má jẹ tọkọ. Ó yẹ kẹ́ lè dúró lórí pé ibi tẹ́ ti ṣe DNA yẹn, mistake náà ṣe, mo dúró lórí ẹ lọ ṣẹ́ anywhere. Mo mọ nǹkan tí mo sọ, ẹ fọwọ́ gbáyà. Christian wà lára àwọn tó ń disgrace wa o. Kò ṣalágbàgbọ́ nìkan o. Ayé ti bàjẹ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dẹ̀ ṣàánú orúkọ Jésù. Ẹ ṣàánú ikú Kristi Jésù lórí igi àgbélébùú fún ẹ̀yin àti èmi. Tó bá fẹ́ ṣe ìranù, ẹ má lóyún time yẹn tó ọkàn yín gan balẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ẹ rí bẹ́ẹ̀ o. Mi ò preach ẹ o, mi ò preach pé kẹ́ ṣe ìranù, mi ò dẹ̀ preach pé kẹ́ ṣe yàlè. Ṣùgbọ́n láti ọdún táwọn bàbá bàbá wa tán ṣáájú wa nù iṣẹ́ ìránṣẹ́ tán ti ń sọ, adún táwọn ìyá ìyá tán ṣáájú wa nù iṣẹ́ ìránṣẹ́ tán ti ń sọ, tẹ̀lẹ̀ tó sì ń ṣe, a jẹ́ pé nǹkan tẹ́ èèyàn tẹ́ fẹ́ ṣe nìyẹn. So èmi lèmi ṣe ń gbà ní ọdún pé táwọn pé nǹkan tẹ́ èèyàn fúnra yín tẹ́ fẹ́ ṣe, àlè máa tẹ̀lé yín kiri, a lè so skirt yín mú, a lè máa mọ àmọ́ bí tẹ́ ń lọ. Ẹ má ṣe ní time tẹ́ fẹ́ lóyún, tó lọ ọkàn yín gan balẹ̀. Níjọ́ kí ọtọkọ bá jí, tó bá lóun fẹ́ ṣe DNA, kó lọ ibi tó bá wù kó ti lọ ṣe, ọkàn yín á balẹ̀. Ẹ yé dójú ti àwọn ènìyàn. Ẹ̀yin obìnrin, ẹ yé dójú tì wá. Kò dáa rárá rárá, kò ń ṣe nǹkan tó dáa. Olùrànlọ́wọ́ lẹ́lẹ́ jẹ́ fọkùnrin yìí. Ṣé tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fọkùnrin mi náà ń tà ní? Èèyàn mi ò lè wá ràn lọ́wọ́. Ẹ máa ráyè o. Ẹ̀ẹ̀kan gan tán tún yẹ ká máa ràn lọ́wọ́ gan àti ìráyè ràn lọ́wọ́ tán, àtún há jẹ lòmíì mọ́. Tí àwọn ọmọ yín bá ṣerú ẹ̀sìn yín, báwo ló ṣe máa rí lára yín? Kọ́mọ yín ké wá bá yín, kó ní ìyá òun, ìyá òun, ìyá òun, ìyá obìnrin tẹ fọwọ́ sí ìgbéyàwó àwọn, tẹ náwó, tẹ nára, wípé ọmọ tó bí fóun. Bó ṣe máa rí lára yín tí àwọn ọmọ yín bá ṣe bẹ́ẹ̀ fún ọmọ yín, bó ṣe máa rí lára yín yẹn gangan gan, òun náà ló ṣe rí lára ọkọ, òun ló ṣe rí lára ìyá ọkọ, òun ló ṣe rí lára gbogbo àwọn tó mọ̀ yín mọ̀ ọkọ yín. Ẹ yé jẹ́ ìwà ìtìjú. Ẹ̀yin obìnrin onígbàgbọ́, ẹ yé wu ìwà ìtìjú. Olùrànlọ́wọ́ lẹ jẹ́ fún ọkọ yín ní gbogbo ọ̀nà. Ẹ máa wà bí olùrànlọ́wọ́ tó níbẹ̀rù Ọlọ́run, tí ó dẹ̀ fi jíyìn iṣẹ́ tó bá dọ́dọ̀ ọ̀bẹ ẹni tó ránṣẹ́ láti fi hàn bóyá olùrànlọ́wọ́ rere ni yín àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn nǹkan yìí ló máa kẹ́yìn náà mọ̀ pé ah, olùrànlọ́wọ́ rere ni mí o. Ẹni láti jẹ́ number one, látìlẹ́yìn àti olùbádámọ̀ràn. Oníwàásù orí 4, ẹsẹ̀ 9 dé 12. Ìkejì, ẹni láti jẹ́ ẹni tó ń gbọ́kọ níyànjú ní gbogbo ìgbà, ẹni tí ò ń sùn, ẹni tí ò ń ṣàárẹ̀. Tó bá dé lálẹ́, ẹ gbà níyànjú. Tó bá dé nídàájí, ẹ gbà. Ẹlòmíì tọkọ ẹ bá jí lóru tó mi tó tí ò rọrùn sùn, ìyàwó mi ò mọ̀ ti mú oorun lọ. Bẹ́ẹ̀ náà lọkọ mi, kó tó kanlẹ̀ ó ti hanrun, ó rẹ̀ ìyàwó, apá ń ro ìyàwó, ẹsẹ̀ ń ro ìyàwó, kò ní mọ̀ o. Àbí tó bá ṣe jí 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 jí. Ṣùgbọ́n tẹ̀ ìyá wa ni ẹja sọ lónìí. Ẹ láti jẹ́ ẹni tó jẹ́ pé máa ń gba àwọn ọkọ yín níyànjú nídàájẹ́, tán lè jí láago 4 pápápápá, ìyàwó mi, àbórúkọ tó ṣe lánàá wípé mi lè sọ̀rọ̀ lánàá, mo ti dàrú títí títí. Tàbí tó dé láago 12, kí ló dé sí òsí, kí ló ṣẹlẹ̀, kí ló tẹ pẹ́ tí mi fóònù pè wọ́n káàkiri, ọbẹ̀ fóònù wọn ti kú, fóònù lè ti kú tí ó bá sí bátìrì, ẹ jókòó dè wọ́n. Ẹ láti jẹ́ tó gba ọkọ yín níyànjú. Òru yẹn àbá àárọ̀ ọjọ́ kejì òun lẹ máa ń gbà wọ́n níyànjú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lánàá. Kò ṣe ẹjọ́ pé "I don't care", nonchalant attitude, problem tiẹ̀ nìyẹn. Kọ́ tó push yín débi pé ẹ̀yin sọ pé problem tí wọ́n ní, ẹ ti máa sọ fún wọn, ẹ̀dẹ̀ ń tì mí kúrò ní ayé yín o, àwọn wà bá bàbá tẹ́ ń wù yìí, ẹ̀ ń tì mí kúrò ní ayé yín o.
Ọkùnrin tójú ẹ̀rí tí ò sọ ńgbà tó délé tán bí tó ní ò sí nǹkan kan. Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti sọ tiwọn náà fún wọn. Wọ́n mọ̀ ọ́, ṣùgbọ́n Jésù ọ̀mí máa bá wọn sọ̀rọ̀. Ẹ mọ́ ló ń yí ọkàn tó bá le padà, ẹ̀dá ò lè dá ṣe. Láti máa ṣe ìkẹ́ àti ìgẹ̀ ọkọ yín. Ọkùnrin míì tẹ́ bá ti fún lóúnjẹ tó ń jẹ ready lásìkò, kò sí nǹkan tí ó lè ṣe fún inú ilé ẹ̀. Bá dọ̀tí, ìbá máa rùn, á máa wò ẹ̀ẹ́dẹ̀ túnṣe, ń lọ tiẹ̀ ní ó tẹ̀lé túnṣe fún rẹ̀. Oúnjẹ tẹ́ bá ti fún ọkùnrin míì lóúnjẹ, ọkùnrin míì dẹ̀ tẹ́ bá ti gbà níyànjú, tẹ́ neat, ọkùnrin míì ní tẹ́ bá gbàdúrà fún, ọkùnrin míì ní tẹ́ dúró sẹ́gbẹ̀ẹ́ gbágbágbá, ọkùnrin míì ní tẹ́ ń support ẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ owó tẹ́ ní. Oníkálukú ló ní nǹkan tó fẹ́ fún látọ̀dọ̀ ìyàwó ẹ̀. Nǹkan tí á fẹ́ bí lè má fẹ́, nǹkan tó kọ yín bá fẹ́ lẹ máa ṣe. Ẹ má fi ṣe pé ọkọ ẹ̀gbọ́n mi, ọkọ àbúrò mi, bàbá mi, àbúrò mi, ọkọ rẹ̀ ń báyìí náà ṣe. Nǹkan tó kọ yín bá fẹ́ lẹ máa ṣàkíyèsí. Ṣé oúnjẹ náà fẹ́? Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ láti máa fún wọn. Ṣé mọ̀ràn náà fẹ́? Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ láti máa fún wọn. Ṣé kẹ́ neat, kẹ́ ṣerun kó fine, kẹ́ wọṣọ tó dáa náà fẹ́? Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ láti máa fún wọn. Ṣé kẹ́ máa wà àtà láti tán bá ti ibi iṣẹ́ dé ni? Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ láti máa fún wọn. Ṣé kẹ́ bá wọn tọ́jú òbí wọn ni? Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ láti máa fún wọn. Bọ́n tó fẹ́ kẹ́ mọ̀ ni pé tẹ́ bá ṣe, ẹ gbà padà, nítorí ìwúrí làwọn náà fi máa san padà. Tó bá dẹ̀ jọ ọkọ tí ò ná ni ó ṣe sọ lẹ́nu pé ẹ̀dẹ̀ ní ìṣe báyìí, mo dẹ̀ ṣe fún yín, èmi náà nídìí kọ́ báyìí, ẹ̀dẹ̀ ṣe fún mi. Tó bá yarí pé òun ò ní ṣe òde pé má ṣe tèmi, ẹ̀rí ọkàn á máa jẹ. Ọba tó ní ayé àtọ̀run ó máa bá sọ̀rọ̀ wípé kí ló tó ń ṣe báyìí nígbà tí mo fún ẹ ní olùrànlọ́wọ́, mo rí pé ò pé mo ṣe fún ẹ ní olùrànlọ́wọ́ tó máa mú ẹ pé kí ló tó ń ṣe báyìí sọ. Ọlọ́run fún ara ẹ á fẹ́ ara wọn, àwọn ẹ̀ lè gbèjà ara yín jà nílẹ̀ ilẹ̀ dúdú, ilẹ̀ aláwọ̀ dúdú tá a wà yìí. Ẹ̀yin obìnrin, ẹ̀ lè gbèjà ara yín jà, gbogbo alamọ̀ yẹn. Don't go there. Ẹ lè gbèjà ara yín jà nílẹ̀ aláwọ̀ dúdú ẹ̀ tó mú ooru tá a wà yìí, ẹ̀yin náà mọ̀. Don't go there. Wọ́n tẹ́ ṣe akànbá yín darú, ká má bàa da ìrìn àjò yín rú, ìrìn àjò ọmọ yín, kọ́mọ yín má bàa dọmọ lọ́mọ. Mo bẹ̀ yín, ẹ ní faradà o. Yàtọ̀ sí yẹn, nǹkan tí Bíbélì tún sọ, ó ṣe pàtàkì o. Ẹ ti mú spirit yẹn dání bẹ́ẹ̀ ṣe ń lọ. So báwo lẹ ṣe wá ń complete nǹkan tí ò pé? Ẹ má wá ẹpẹ́ yín náà bí obìnrin tó náà máa complete ẹlòmíì. Má wá gbé pé ẹ bí ọkùnrin tẹ́lòmíì náà máa complete, àbẹ́yìn lẹ fẹ́ complete ọkọ ọmọ yín. Kò possible má ẹ lè complete ọmọ yín. Obìnrin kan náà ló máa kúrò lọ́yà àti bàbá ẹ̀ tó máa complete ọmọ yín ọkùnrin. Ọmọ yín obìnrin náà máa kúrò lẹ́yìn, ó máa lọ complete èèyàn ọkùnrin míì. Bí ilé ayé bọ́lọ̀ ń ṣe dá nìyẹn. Ẹ máa ṣe ìkẹ́ àti ìgẹ̀ wọn ní gbogbo ìgbà. Ẹ má jò sun, ẹ má jò rẹ̀yìn. Obìnrin mi ò lè kúnlẹ̀ fọ́kọ ẹ̀, ó ṣe ní láàánú. Kí ló bá dín bẹ́ẹ̀ tó bá kúnlẹ̀ fún? Ṣó ní odi rárá ni? Àbó ni ó má jẹyàn? Àbó ni ó má débi tó ń lọ? Kí ló dé tó lè kúnlẹ̀ fọ́kọ ẹ̀? Àbí kí n kún lójú yín kẹrin? Mo lè kún 10 times, kò ṣe nǹkan kan, kò ṣe torí mo fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn, nítorí mi ń ṣe nǹkan tó lọ́wọ́ ní kémi ṣe. Kí ló tẹ̀lé kẹ́ ọkọ yín, kẹ̀kẹ́ ọkọ yín? Mo ti rọ́kùnrin rí tí àwọn ẹ̀kúnlẹ̀ tó ń kí tó báwo ni jàre tó kọjá, mo ń béèrè lọ́wọ́ wọn ní ṣe bí daddy yín nìyẹn. Ní ẹ a ní láti bá wọn sọ̀rọ̀. Oríyàwó ẹ̀ àti díṣe tó kúnlẹ̀, ó gbọ́dọ̀ súnmọ́, wàá gbé, wàá ọ̀gẹ̀ bódẹ̀lẹ̀ ọ̀gẹ̀, wàá fà sókè. Ìyàwó ẹ̀ kúnlẹ̀ ń kí ẹ, ó dẹ̀ dá lóhùn bí ìgbà tí housemaid ẹ kí ẹ káàbọ̀. Kájọ ranra wa lọ́wọ́ la jẹ́ o. Ìyàwó yín, nígbà tí ẹ bá fi wọ́n sípò ọmọ ọ̀dọ̀, tí ẹ bá fi wọ́n sípò aláìgbọ́n, tí ẹ bá fi wọ́n sípò ètò sẹ́yìn, ẹ mọ̀ pé ara yín lẹ̀ ń bá wí. Bíbélì ní pé kò sẹ́ni tó máa fẹ́ràn rẹ̀ tó máa ṣe nǹkan tí ò dá sí. Kò sẹ́ni tó máa fẹ́ràn rẹ̀ tó máa máa na rẹ̀. Kò sẹ́ni tó máa fẹ́ràn rẹ̀ tó máa kórìíra rẹ̀. Ó fẹ́ràn rẹ̀, ó ń ṣe dáadáa sí ara ẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ máa ṣe sí ìyàwó ẹ̀. Owó kì í ṣe fún àwọn ọlọ́kàn ọmọdé o, kò kì í ṣe fún àwọn ọmọdé o. Kò ń ṣọjú orí sà, kò ń ṣọjú orí mà. Àwọn tó ti mature, tó mọ nǹkan tó fẹ́, tó mọ nǹkan tó ń ṣe, tó mọ ojúṣe wọn, tó mọ ibi tó yẹ kán ti sọ̀rọ̀, tó mọ ibi tó yẹ kán dákẹ́, tó mọ̀ pé kò ń ṣe nítorí pé tí bá lè máa fẹ́ lòmíì. Ọkùnrin mi, ẹ̀kọ́ tó mọ̀ ni pé tó bá tí ara bá mi ṣe gbàdánù wá fẹ́ lòmíì, ó dọjọ́ alẹ́ kó tó mọ̀. Nígbà tó bá di obìnrin mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje tó bímọ fún ẹ, wàá wá kí ká àbámọ̀ bọ̀nù pé kí ló sún mi délé? Ẹjá tètè gbọ́n sìn. Àwọn Yorùbá náà sọ bẹ́ẹ̀, wọ́n ní gbà fún gbàdá nílé, ní gbà fún gbàdá lóko. Àwọn olóyìnbó ní respect is reciprocal. Ṣùgbọ́n Bíbélì sọ pé ẹ fẹ́ràn àwọn aya yín. Ìfẹ́ má làkújá òfin. Tó bá fẹ́ràn ìyàwó ẹ̀, bó ṣe ń kẹ́ ẹ tó ń gẹ̀ ni wọn náà máa kẹ́ tó máa gẹ̀. Ìwọ obìnrin tá à ń bá sọ̀rọ̀ lónìí, ọkọ ẹ̀ ń kẹ́, ọkọ ẹ̀ ń gẹ̀. Ó mọ̀ pé tó bá ń bọ̀, máa bẹ́ra nǹkan bọ̀. Àtúràdé gbé síbẹ̀ yẹn. Ó sáré kò sáré tì. Ṣé ìwé tó kà àbówó tó ní ló fà á? Housemaid ló máa lọ gba ẹrù lọ́wọ́ ọkọ ẹ̀. Kí ni wọ́n ń ṣe jàre? Ṣé housemaid ló fẹ́ ni àbí wọ̀? Wàá dìde, wàá súnmọ́, wàá gbà, wàá ọ̀gẹ̀, wàá kí káàbọ̀. Housemaid á dẹ̀ lọ tú. Tó bá dẹ̀ ti sọ fún ẹ pé ẹ personal ẹrù ẹni, wàá gbé lọ yàrá ẹ̀, wàá lọ tú fún rẹ̀. Bóyá housemaid bá dẹ̀ bówó ń bẹ̀, ó máa bẹ́ẹ̀ nà.
Level ìwé, level exposure, level profession kò ní ṣe pẹ̀lú ìgbéyàwó sà mà, because ọkọ tẹ́ ẹ fẹ́ náà kó ṣáà ń ṣọmọ ọ̀dọ̀ yín. If you are a lawyer, you must have married somebody in a very good profession. O ṣá lọ fẹ́ ẹni tí o púrúǹtù. If you are a doctor, you must have married somebody that is in a good profession. Ó lè má jẹ́ doctor, ó lè jẹ́ teacher, it doesn't matter. Teacher ló kọ́ yín. Ó lè jẹ́ business person, ó lè jẹ́ pé discipline kan ló study ní school tó wà okay, but kí lè yín bá fi lójú tó lẹ́yìn jẹ́ doctor, ẹ̀ máa ń busy kó o máa ṣe business. So ṣó wá kéré sí owó standard ẹ̀ even wọn bẹ́ẹ̀ jù lọ lọ́jọ́ orí, kò ní í ṣe pẹ̀lú ẹ̀. Choice yìí ni. Must respect your husband. Husband too must respect you. Ọkùnrin mi ò mọ oore, fine, but ẹ̀yẹn ṣe tí yín, nítorí nǹkan tẹ́ bá ṣe la máa fi dá ẹ lẹ́jọ́ nígbà tẹ́ bá filé ayé sílẹ̀. Ká tó filé ayé sílẹ̀ gan, nǹkan tá bá ṣe láti máa rí èrè ẹ̀ lára àwọn ọmọ wa. Ọmọ yín obìnrin orí bẹ́ẹ̀ ṣe ń ṣe sí bàbá wọn, òun náà ṣe bẹ́ẹ̀ sọkọ. Ọkọ ẹ̀ á tọ́, inú ọkọ ẹ̀ á dùn, á san fún yín nípa ẹ̀. Ọmọ yín ọkùnrin orí bẹ́ẹ̀ ṣe ń ṣe sí bàbá wọn, òun náà ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀. Ṣé wọn pé inú gbogbo ọjọ́ wọn máa dùn ní? Ẹ ti ń kọ́ orílẹ̀-èdè ńlá ni. Ìṣesí èmi àti ń lónìí ló máa fọ́ orílẹ̀-èdè lọ́la tàbí kó kọ́ orílẹ̀-èdè ní ọ̀la. Olùkọ́ ìkà ọ̀pọ̀ lórí mọ́ social media. Àwọn tó máa ní má kúnlẹ̀ fọ́kọ ẹ, má pọ́n ọkọ ẹ lé, o lè bú ni, tó bá ti gbá ilé tí kò gbá tiẹ̀ padà. Àwọn ló pọ̀ jù lórí social media. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó fún wa ní ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì, Bíbélì tá a rí dìmú lónìí, tá a rí kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀. Ó kù sí èmi àti lọ́wọ́ nínú ká gbọ́ ti Ọlọ́run tàbí ká gbọ́ ti ènìyàn. A ti fi hàn ọmọ ènìyàn, eléyìí tó bá ṣá ti dà ṣá mọ̀, bóyá rere ni, bóyá ibi ni, eléyìí tó bá ti wù ẹ́ kó mọ̀. Àmì rọ̀ yín, èmi bẹ́ẹ̀ yẹn ṣe ojúṣe yín ẹbí Ọlọ́run ṣe ní kẹ́ ṣe. Ẹ má yà sọ́tún, ẹ má yà sósì, ẹ ó jẹ èrè ẹ̀ lórúkọ Jésù. Ẹ ní láti máa gbàdúrà fún àwọn ọkọ yín tẹ́ bá fẹ́ mọ̀ bóyá olùrànlọ́wọ́ gidi ní tàbí ẹ kì í ṣe olùrànlọ́wọ́ gidi. Ẹ ní láti máa gbàdúrà fún àwọn ọkọ yín láì sinmi, láì ṣàárẹ̀, kí dáwọ́lé ẹ lè máa yọrí sí rere, kó má bàa bọ́ sínú àdánwò, kó má bàa bọ́ sínú páńpẹ́, kó má bàa ṣìwàwù, kó má bàa ṣìṣe, kó lè jẹ́ olórí rere, kó má bàa kó bá ń biṣẹ́, kó má bàa kó bẹ́yìn náà. Láti máa gbàdúrà fún ọkọ yín dáadáa, kó má bàa ṣìrì, kó má bàa ṣọkọ, kó má bàa lọ àlọ́ dé. Ẹ láti máa gbàdúrà fún dáadáa, kọ́kàn ẹ má bàa le, kó má bàa ṣe ohun tó máa kó bá ẹbí yín. Ọkùnrin mi ti lọ kọ́bọ̀ nǹkan tó pa aya, tó pa ọmọ. Ọkùnrin mi ti lọ kọ́bọ̀ nǹkan tó kó bá ìdílé. Ẹ láti máa gbàdúrà ní gbogbo ìgbà. Ẹ pe orúkọ wọn fọ́lọ́run, ẹ dì wọ́n mú, ẹ dì wọ́n lọ́wọ́ mú, ẹ dì wọ́n lẹ́sẹ̀ mú, ẹ dì wọ́n lórí mú, ẹ gbàdúrà fún wọn dáadáa. Ẹ kí iṣẹ́ wọn bọnú bẹ́ẹ̀ Jésù, ẹ da ẹ̀jẹ̀ Jésù lé wọn lórí. Yẹn ló fi ọ̀pọ̀ olùrànlọ́wọ́ tòótọ́ nìyí. Bí òmòore, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́, ẹ jẹ́ lórí àwọn ọmọ yín, ẹ jẹ́ lógbéyàwó, ẹ jẹ́ lọ́jọ́ alẹ́. Bá dọjọ́ alẹ́, tọ́lọ́run bá pa ẹ̀mí gbogbo yín mọ́, tó dá yín sí, bá dọjọ́ alẹ́, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìgbà ni pé o ṣe ìyàwó mi nígbà yẹn, mi ò máa mórè, o ṣe láìsí ìwọ, báwo ni bá ṣe ṣe? Kò rọrùn láti dúró de lẹ́yìn 20 ọdún, 30 ọdún kéèyàn tó gba thank you, ṣùgbọ́n ẹ̀ endure. Ẹ rí bí àgbélébù ti yín, ẹgbẹ́ ẹ má jò jábọ́. Ó wúwo bí ó wúwo, ẹgbẹ́ ẹ má ràn yín lọ́wọ́. Wọ́n ti fún ní gbogbo ẹ̀bùn àti agbára tẹ́ ẹ nílò láti jẹ́ olùrànlọ́wọ́ rere. Ó kù sí yín lọ́wọ́ láti tẹ̀síwájú nú ẹ̀, tàbí láti yà sọ́tún lọ, àbí láti yà sósì, àbí láti tẹ ìmọ̀ràn ìka ènìyàn lọ, tàbí láti tẹ̀lé ìmọ̀ràn tó máa kó bá yín. Ó kù sí lọ́wọ́ kẹ́ dá gbogbo nǹkan tí mo sọnù pé tẹ̀ ló ń sọ old school, whatever name is okay by me. Ó wà ní Bíbélì pé kẹ́ jẹ́ olùrànlọ́wọ́ rere. Ṣé obìnrin Proverb 31 nìyí? Ó ṣe Proverb 31 nìkan wọ́n ti sọ̀rọ̀ obìnrin dáradára, ìwọ kàn pọ̀ dáadáa ń bẹ̀ ni. Wọn kó tó bá kú ìkú, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ bá nílò agbára ọ̀tún, ẹ béèrè. Tẹ́ bá nílò ìrànlọ́wọ́, ẹ béèrè. Tẹ́ bá nílò agbára àgbáyọrí àdúrà, ẹ béèrè. Tẹ́ bá nílò owó láti bẹ̀rẹ̀ business, tẹ́ bá nílò idea àwọn tẹ́ lè bẹ̀rẹ̀, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Iye yín kì yóò wà bákan náà, ìdílé yóò ní dàrú. Ẹ ó jèrè ìgbéyàwó, ẹ jèrè ọmọ yín, ẹ ò ní sọkún ọmọ, ẹ ò ní yàgàn alẹ́, ayé ò ní pọkọ ọmọ yín lórí, ẹ̀yin náà ẹ ní dòkú. Ayọ̀ àtàláfíà lẹ́ fi lọ́jọ́ alẹ́ yín. Ó ti dára fún ìdílé yín o. A tún pàdé lọ́jọ́ mi lórí topic mi. A ó bá àwọn bàbá wa náà sọ̀rọ̀ láìpẹ́ láì jìnnà. Jésù agbára wa. Ẹ ṣé o.